Ṣe ẹ̀kan sí i.
Tó bá ní tàlà ó dìbò fún, kó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Tinubu la ó dìbò fún. Ìsanwó-Olú náà ó tún padà wá sípínlẹ̀ Èkó kó wá ṣe ẹ̀kan sí i.
Tó bá ní tálá máa dìbò fún, ó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Tinubu la ó dìbò fún, àti pé kí Sanwó-Olú ó tún padà wá sípínlẹ̀ Èkó kó wá ṣe ẹ̀kan sí i.
Tó bá ní tàlà ó dìbò fún, kó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí.
Tó bá ní tálá ó dìbò fún, ó ṣe president wa Ọmọ olódò dẹ́.
Tinubu la ó dìbò fún. Sanwó-Olú náà ó tún padà wá sípínlẹ̀ Èkó kó wá ṣe ẹ̀kan sí i.
Alájà Rúkàyà tù mí o, ayabalógun mi Àṣàbí, òun ló rán mi níṣẹ́ tí mo fẹ́ jẹ́ ààrẹ ọmọ ajé sisters ní lórúkọ ẹgbẹ́ wọn ní kí n wí fáyé nípa ìbò tó ń bọ̀ lọ́nà yìí. Lọ́dún tá a wáyà kọ́kọ́ ní ìbò president, Tinubu ní ká dìbò fún. Ọmọ alájà Mọ́gàjì Àbíbá, ìyálọ́jà in general tó kún jọ sí Yorùbá, Haúsá àti Ìgbò, ìwọ ló kàn lẹ́fìbọ̀dì ń wí. Ojúṣe wa ní mami kan aṣíwájú, a máa fi gbogbo ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ àtọ́ bí.
Tó bá ní tàlà ó dìbò fún, kó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí.
Tọ́ bá bí wa, ó ṣe president wa o.
Tinubu la ó dìbò fún.
Jagaban.
Ìsanwó-Olú náà ó tún padà wá sípínlẹ̀ Èkó kó wá ṣe ẹ̀kan sí i.
Babájídé. Ṣẹ́rí bí Tinubu wọlé ẹ̀bà, ṣẹ́rí bí Tinubu wọlé ààrẹ orílẹ̀-èdè yìí, ìrètí dé fún wa nìyẹn, ìyẹn ní ìlú Nàìjà. Ṣẹ́rí Tinubu aṣíwájú, ó mọ̀ tí a fẹ́, aláàánú mẹ́kúnnù ní kò ní já wa kulẹ̀ o. Àwọn ọmọ ajé sisters o lábẹ́ president tí wọ́n yèyé alájà Rúkàyà, àwọn náà sọ fún mi pé tó bá dọjọ́ election o, ẹ jọ̀wọ́ ká má ṣe gbàgbé o, ká dìbò fún Tinubu, òun pẹ̀lú Shettima o nínú ẹgbẹ́ APC ní ẹgbẹ́ olóṣù sọ̀wọ́ o. Ṣé wá rí bó gómìnà o níbo kejì tí mo ń wí. Táòdì nípínlẹ̀ Èkó, kàdìbò fún Sanwó-Olú kó ṣẹlẹ̀ kejì o, toró ń tẹ́ wá lọ́rùn o, ìjọba Olúṣọlá Babájídé. Ẹ wo Èkó níbàjẹ́ o, ó bàjẹ́ tí làwọn ayé ń wí.
Tó bá ní tàlà ó dìbò fún, kó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí.
Ébà.
Tinubu la ó dìbò fún.
Olóní ìbò wa.
Ìsanwó-Olú náà ó tún padà wá sípínlẹ̀ Èkó kó wá ṣe ẹ̀kan sí i.
La máa tẹ̀ka fún. Ayédáadé Musiliu MC, Babalájé ọmọ ajé sisters lè jẹ́ ọ̀gá lẹ́mc Olúọmọ Àyíndé.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Chairman Lagos State Parks and Motor Garage MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Gbogbo mọ́tò Èkó ọwọ́ ẹ lò wá MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Ọmọ alájà bèbí aláàánú màlẹ́ MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Bàbá ìbejì Olú ọmọ OMC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
Gbogbo ilé ọwọ́ ẹ lò wá MC.
Babalájé ọmọ ajé sisters lè jẹ́.
MC sọ pé Tinubu Ahmed àlàfẹ́.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
Ọmọ alájà Mọ́gàjì Tinubu Àkànbí.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
Yorùbá tí Ìgbò Haúsá lòun làwọn fẹ́.
Kó di ààrẹ nílùú Nàìjíríà mi o.
MC sọ pé Sanwó-Olú mà la fẹ́.